Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èyí á jáde under anything, but it was sudden. How bọ́ wọn ti wọ̀nà church yìí, èsì náà yé. Pé ọ̀nà yìí é ti ọ̀nà àmàsọ̀sẹ̀. Kébẹ̀ wọn ti jáde. Èyí mi ká block ọ̀nà yìí, àmú wọn. Àwọn ya mú sẹ̀sẹ̀ káyì. Wọn yóò tẹ̀lé yìí, ó bá gidi wá bò. Ẹsẹ̀ náà ó wù kó yà tẹ̀lé láíláí, é tsọ̀wọ̀ yìí. Àwọn rí akojú sọ̀wọ̀ yìí, àwọn àti káwọn náà, àwọn ọ̀rẹ́ àti sí. Mo fẹ́ bẹ̀ gidi wa. Ọ̀fọ̀ yìí èjì ẹ má da ti retaliate. Ẹ má gbé e lórí fìyàfìyà ká bọ́nẹ̀tì padà. Àwa ti ká wa, a máa ń ra ti ẹ̀yà ń nẹ̀ gbọ́. Àwọn yóò tẹ̀ yìí, àwọn yóò escape, é possible. Bí àwọn yóò escape, tó mo máa fi ẹni èjì èsì dìlé, ẹni nàka wé wélé. We are after them. We are after them. And I can assure you, we will get them. We are on their trail. We are even getting them already. But wherever they are, they feel is their hiding place. Ó dàbí pé àwọn ní cave ọ̀kan yẹn wọ́n sáwọ̀. Nínú àpáta àyà yìí ń gbé ìwádìí dúdú wa ọ̀nà àti bàǹkó láti nínú àpáta àwọn sáwọ̀. Àpáta náà wọ́n nílé àkókò. Wọ́n bá gbà á gbà. So I want to express my condolences to the families, those who have lost their ones, particularly those who have lost children, mothers, fathers in this unnecessary, gruesome murder. It's murder. It's murder. Àwọn yóò ti lose ẹ. We send our condolences. It's a great massacre, but I want to assure you, our people, not only in our people in Ondo State, will not let down our guard. This will not happen again. Lágbára Ọlọ́run. So we have today here all security services are all represented here. Commissioner of Police, Commander of Amotekun, who is our SA security, to the Brigadier General, that's the Brigade Commander, SSS, all of us are here, and they are listening to me. I'm urging them to take all steps necessary. This must not repeat itself. We cannot bear it again. Anymore, no. And God way ojú alákàn kékeré lójú alákàn kékeré because ẹnẹ yẹrẹ ọdún títí lóró ní ẹ máa rí rí àbọ̀ yóò mú gorí wúyẹ́ bí pariwo ẹnẹ yẹn máa rí rí ẹ ṣe wá church ó mú gorí ọ̀dẹ wá church ọmọ ọ̀dẹ má church bòjú ọ̀ pariwo ọ̀ tí ó dùn. We must be vigilant ourselves. But you have no blame. Ẹ tẹ̀mí yẹn o, ẹ̀mí wá èrè. Let's take responsibility for what happened. And I want to particularly send my word of condolence to the Bishop. He had to come from Akure, and when he was on the way, I Abuja, and I said I was on my way. I know Bishop waited. Just want to see another parish priest. It's unfortunate. We have gone into this sanctuary and found out this church was dynamite. Dynamite was used. You can see everywhere there. You can see pool of blood all over. But for us to take every step we deem necessary, we were prepared to give whatever it takes to ensure that those ọmọ yóò ṣe yìí, ọmọ yóò ṣe máa again. Ọmọ ti kánú ọgbọ́n, we are not going to go after them to ask them come and give excuse or reason why they did it. Except we don't get them ourselves. They are not coming back to answer. There's no other way. How? Àwọn ojú pé àwọn ṣe 10 ẹ ṣe 20. Àwọn ṣe bẹ́ẹ̀ o. Kaba jagun bẹ́ẹ̀ tó máa jà ọ̀yà lùsọ̀ ní ìlú sí. Ọjọ́.
75.
It's not 75, ọ̀gá wò wá. Ẹni máa ka ti bẹ́ẹ̀ náà. Don't say those. Don't say what you don't know.
Àwọn ṣáà yé ṣá.
Wọ́n yé ẹjẹ́ báyìí wọ́n máa wé kàwé 75.
Àtọ̀kà náà ní 75 nǹkan rẹ̀ gbàgbọ́ àbí.
So, oya bẹ̀ wá ni o. Maintain your calm. Let the security services, men and women, officers, let them take charge. Ṣé ẹ gbọ́? Ọmọ mú kékeré o. And they are going to go after them. Ẹ dàbọ̀. Don't take laws into your hand. Please. Please. Please fi ọmọ rẹ̀ ṣe ẹ̀yin àmàmọ́ ẹ̀yin yóò máa rí ọmọ yẹn máa rí àṣẹ ẹ̀ tsọ̀ wọn ara wọn yẹn bá jòkó bí náà. Àbáwọn èrè. Àbáwọn èrè. Ó nínú yẹn bá jòkó bí náà. Ẹ má dára kojú ìjà sí wọn. Ṣé ẹ gbọ́? Mo máa fi iná bí wa. Ẹnì yẹn náà dúdú wa títà síyà ẹ̀. Kaba rẹ̀ sí gbọ́ wàhálà eré o. Ṣé ẹ gbọ́? Ẹ tsọ̀ àbọ̀ wọn ẹ̀rí. Ó yà tí ọmọ ó yà tí ẹnẹ yẹn bá ma ọmọ yẹn yé tún náà wọn yé tẹ yìí ọmọ wa ti Nàìjíríà. Most of them are from Niger, Mali. Ọmọ yẹn wọ́n ti train Libya. Ẹni máa ní train ọmọ yà lù mọ̀ yàwó lò. Ẹni máa ní train ọmọ yà lù Ghana láìpẹ́ yìí. Most of them are trained. So wọn ọmọ yóò jẹ́ Fúlàní àbí níbẹ̀. Ọmọ tí ká wọn gan, ọmọ tí ká wọn, they are innocent. Wọn máa wọn, ọmọ bá wọn wé, ọgbà wọn ti ká wọn. Ẹ má dáadáa wọn lẹ̀. Ogun bá abẹ́ yẹn gbà bẹ́ẹ̀. Ẹ má dọ, ẹ má dá mọ̀ wọ̀ ṣe ojú ogun náà. Ogun bá abẹ́ ẹ ṣe ẹ yà stop ẹ. Àbí? Ogun bá abẹ́ kí a jẹ́ abẹ́ ẹ ṣe ẹ yà stop ẹ. So ẹ má da ọ̀pọ̀ tó gbogbo ó bẹ̀ wá o. So ọmọ yẹn gbé jẹ́ Fúlàní àbá Haúsá ẹ̀dá tó ẹ̀dá tí màá tẹ́lẹ̀ wọ́n ti mọ̀ pé wá ètò ọmọ yá ti bàbá rẹ̀ ti para wa ẹ̀ àwa náà iná ní ọ̀wọ́n o. Ẹnà yà á ní ọ̀wọ́n ọ̀nà kà yà á ní ọ̀wọ́n ó ju 20. Àbẹ́ ẹ̀ mà bẹ́ẹ̀ ọmọ yẹn wọ́n dókítà lọ́yà ṣé ẹni tàṣí àti dókítà àkókò ẹ̀ bíbí yà wò ní o ẹ̀mẹ́ náà yẹ dá màálù rẹ̀ pàkó bí ẹ̀mẹ́ dókítà yìí ṣe ọ̀wọ́. Àbá ti pé àwọn ọmọ náà ta ọkọ̀ Ta suya ẹ̀nà yẹ dá màálù ọmọ yà pa yé mo bẹ̀ wá ọ̀rọ̀ yà wọ̀ wọ́n fi ọ̀rọ̀ yìí ó mú díẹ̀.
Watermelon.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face.
TV wòsùwòbí.